Mo ti ṣe ẹgbẹ́ yẹn tán kó tó di pé ojú mi padà là sí i. Àwọn òbí mi ò dẹ̀ fi àǹfààní lẹ̀ fún mi láti bá wọn ṣe rárá. Mi ì bá wọn lọ sí òde kankan rí. Iṣẹ́ ọwọ́ mi ni mo yàn ló láàyò. Electrician ni iṣẹ́ tí mò ń ṣe. Àwọn òbí mi ò fún mi ní àǹfààní àti máa bá wọn jáde káàkiri. Mo kọ́ṣẹ́ ní ọdún yìí ló pé 12 years tí mo ṣe freedom. Ah, èmi ti jáwọ́ pẹ̀lú gbogbo nǹkan tí ojú mi rí, torí irú eléyìí tí mò ń fèsì yìí gan, mi ò fèsì irú ẹ̀ rí látìgbà tí mo ti délé ayé. Iṣẹ́ ọwọ́ mi gan kò yọjú mi sí kámẹ́rà báyìí. So mi ní àǹfààní, mi tí n bá lè ní àǹfààní àti jáde síta, ìjọba ò tún jẹ́ gbúròó mi nípa àbí mọ̀ àbí rí mi pẹ̀lú wọn mọ́ títí ayé láyé. Ìmọ̀ràn tèmi máa ní fún àwa ọ̀dọ́ ni pé kóníkálukú tẹpá mọ́ṣẹ́. Kò sí èrè nínú ìjà ìpáǹle, kò sí èrè nínú ẹgbẹ́kẹ́gbẹ́, kò sí ẹgbẹ́kẹ́gbẹ́, kò ń fúnyàn lówó, kò ń fúnyàn ní, kò ń múyì ní àwùjọ. So mi ní advice tó dáa tí mo lè fún wọn ju pé k'anybody yọjú síṣẹ́ ẹ̀ lọ, ká ṣiṣẹ́, ká mówó.
Aláròye máa wí o.
Ṣóbọ̀wálé Wàsíù, ọmọ Abẹ́òkúta ni mí. Ìgbẹ̀yìn ní ilé wa. Ìgbẹ̀yìn, Ìgbẹ̀yìn.
Ìgbẹ̀yìn lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni, 38 years. Iṣẹ́ electrician, àwọn tí wọ́n máa ń ṣe náà lé. Wọ́n mú wa ní ọjọ́ Sunday on the 7 July ní Mòwe, ní ẹ̀gbẹ́lé ọ̀dọ̀ dádì wa. Àwa mẹ́fà. Wọ́n ní ọ̀ṣà ní àwa àyè ló mú wọ́n, torí àwọn àbúrò mi kan tẹ̀lé mi wá sílé. Èmi àwa pay visit sí ẹ̀gbọ́n mi kan tí ìyàwó ẹ̀ kú, but ìgbà tèmi máa fi bọ́lẹ̀, wọ́n ní wọ́n ti ń play orin cultism song àti àwọn tí wọ́n dẹ̀ identify ara wọn pẹ̀lú eléyìí tó wọ aṣọ ààyè nínú wọn.
Nínú ẹgbẹ́ àyè, báwo
Ó jẹ́ ọjọ́ tí àwọn àyè máa ń ṣe ayẹyẹ àjọyọ̀.
Ọ̀kí ọmọ ẹgbẹ́ àyè lẹ́yìn?
Bẹ́ẹ̀ni, láti 2004. Ó ní ẹ̀gbọ́n kan ní ẹ̀gbẹ́ ilé wa, ibi tí à ń gbé tẹ́lẹ̀ ní Mòwe náà ni, but Abẹ́òkúta ló invite mi wá pé kí n wá sí party kan ní Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti padà confirm mi pé èmi ò tiẹ̀ mọ̀, mi mọ̀ ó party ló pè fèmí ní ká tó kúrò ní Mòwe, ká tó máa bọ̀ ní Abẹ́òkúta, pé kí n tẹ̀lé òun wá sí party. Ìgbà tá a dé Abẹ́òkúta ló di pé wọ́n change party sí initiation náà ni màá pè. Wọ́n gbé wa wọ inú igbó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà wá. Ah, a pọ̀ ní ọjọ́ yẹn o. Àwa tí wọ́n initiate ní ọjọ́ yẹn, kò ṣe gbogbo wa la jọ wá láti mọ̀, oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá. Wọ́n lọ bí 24. Alẹ́ mọ́jú ní òru mọ́jú ni ó ṣẹlẹ̀. Wọ́n gbé wa wọlé sínú igbó yẹn, wọ́n nà wá, wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi àwọn nǹkan fún wa, but nǹkan tí mo rí ń bẹ̀ ni pé wọ́n ṣàfi nǹkan kan gé àtẹ́lẹwọ́ wa ń bí. So wọ́n dẹ̀ ṣèbúra fún wa. Wọ́n fún wa pé ká jẹ́ ni, ìyẹn dúró gẹ́gẹ́ bí ìbúra nínú ẹgbẹ́.
Ṣé ẹ̀jẹ̀ tó jáde ńbẹ̀ ni wọ́n ní kẹ́ ẹ jẹ?
Ẹ, wọ́n ní ká là. Mi ì bá wọn lọ sí òde kankan rí. Iṣẹ́ ọwọ́ mi ni mo yàn ló láàyò. Electrician ni iṣẹ́ tí mò ń ṣe. Àwọn òbí mi ò fún mi ní àǹfààní àti máa bá wọn jáde káàkiri. Mo kọ́ṣẹ́ ní ọdún yìí ló pé 12 years tí mo ṣe freedom, tí mo gbòmìnira ara mi. Látìgbà yẹn ni mo dẹ̀ ti ń dá ṣiṣẹ́, tí mo ti ń ṣiṣẹ́ ọwọ́ mi. Mo wá ṣiṣẹ́ kan ní ìmọ̀ ẹ̀múlù. So ibẹ̀ ni mo wà tí mo ti gbà kọ́ pé ìyàwó ẹ̀gbọ́n mi kan ṣe aláìsí nígbà tí ó fẹ́ rọbí. So mo dé ní on the 6 July 6 ni mo dé sí ilé ọ̀dọ̀ mi padà ní on the 6. Mo wá wò pé ní àárọ̀ Sunday tó jẹ́ on the 7 tí àwọn ọmọ ayé máa ń, tí àwọn ayé ta máa ń ṣe 7 7, pé Kí party tó kó tó di pé gbogbo anybody máa busy, kí n pay visit sí ẹ̀gbọ́n mi tí ìyàwó ẹ̀ kú yẹn ni mo fi wá sí Mòwe. Mòwe yẹn ṣá ni wọ́n ti ni àwọn ọlọ́pàá ti mú wa. Jíjẹ mímu nìkan ni èmi lèmi máa ń pay visit sí. Kò ń síjà ní ọjọ́ yẹn láàrin àwa ọmọ ẹgbẹ́, kò ń síjà. Ẹni tó bá ní owó bíà, ara bíà. Ẹni tó bá ní owó crate kan, ara. Ẹni tó bá bọ̀, a ṣáà máa ra gbogbo nǹkan yẹn papọ̀ tí gbogbo á dẹ̀ máa play orin. Anybody tó bá fẹ́ jó, wọ́n á jó.
Orúkọ wo ni ìwọ ń jẹ́ nínú ẹgbẹ́ Ayé?
Ọba Olúayé the first. Mo ti ṣe ẹgbẹ́ yẹn tán kó tó di pé ojú mi padà là sí i. Àwọn òbí mi ò dẹ̀ fi àǹfààní lẹ̀ fún mi láti bá wọn ṣe rárá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò ń ṣe ẹ̀gbọ́n yẹn invite mi pé kí n tẹ̀lé òun lọ sí party. Ẹ mọ̀, àwọn ọmọ tá a bá ti jẹ́ ọmọ ní pátá nínú àdúgbò, kò ń ṣe bí pátá bí bẹ́ẹ̀, bíi pé tán bá ti rí pé èèyàn kan jẹ́ èèyàn kan tó wà ájá ẹ̀, tán ń rí ránṣẹ́ káàkiri, tán bá fẹ́ ra ilé, tán ń rí mi pé tí n bá fẹ́ fọṣọ. Àwọn ẹ̀gbọ́n yẹn wá gbé ní ẹ̀gbẹ́ ilé ọ̀dọ̀ wa ló fi invite mi wá. Kò sí àǹfààní kankan tí ẹgbẹ́ yẹn ṣe mí, torí pé wọ́n ń fún wa lówó ń bẹ̀, à ń rí owó gbà. Ẹ kò ju pé tá bá kàn jọ jókòó, kájọ máa ṣeré pa káréyàn bá ṣeré. Èmi ò dẹ̀ torí iṣẹ́ ọwọ́ mi jẹ́ nǹkan tí mo yàn ní ààyò. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, látìgbà tèmi ti ṣe ẹgbẹ́, mi ì tí ní ìjà pẹ̀lú ẹgbẹ́ ọmọ ẹyẹ kankan rí. Èmi ò mọ, àwọn ẹgbẹ́ wa ò kí ń ní àjọṣepọ̀ pẹ̀lú ẹyẹ. Bóyá nítorí ẹ̀ ló jẹ́ kán yọ èmi lọ́tọ̀, torí pé mi fi taratara mọ àwọn ìbọ̀tọ̀ àwọn tí wọ́n jọ kó wa débí ni àjọ jẹ́ ọmọ ìlú kan náà.
Àwọn wo ni? Dárúkọ wọn kí n gbọ́.
Inú wọn ni Jamiu wà, inú wọn ni Moruf wà, inú wọn ni Lẹ́kan wà. So àwọn tí àjọ jẹ́ irọ́ nìyẹn, tájọ ń gbé ní agbègbè kan náà tí àjọ máa ń ṣe. Èmi ti jáwọ́ pẹ̀lú gbogbo nǹkan tí ojú mi rí, torí irú eléyìí tí mò ń fèsì yìí gan, mi ò fèsì irú ẹ̀ rí látìgbà tí mo ti délé ayé. Iṣẹ́ ọwọ́ mi gan kò yọjú mi sí kámẹ́rà báyìí. So mi ní àǹfààní, mi tí n bá lè ní àǹfààní àti jáde síta, ìjọba ò tún jẹ́ gbúròó mi nípa àbí mọ̀ àbí rí mi pẹ̀lú wọn mọ́ títí ayérayé. Ìmọ̀ràn tèmi máa ní fún àwa ọ̀dọ́ ni pé kóníkálukú tẹpá mọ́ṣẹ́. Kò sí èrè nínú ìjà ìpáǹle, kò sí èrè nínú ẹgbẹ́kẹ́gbẹ́, kò sí ẹgbẹ́kẹ́gbẹ́, kò ń fúnyàn lówó, kò ń fúnyàn ní, kò ń múyì ní àwùjọ. So mi ní advice tó dáa tí mo lè fún wọn ju pé k'anybody yọjú síṣẹ́ ẹ̀ lọ, ká ṣiṣẹ́, ká mówó. Òun lè ròǹgbà mi, kóníkálukú yọjú síṣẹ́.